Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ ṣe? Mi ò fẹ́ ṣẹ̀sín. Kí ni mo lè ṣe tí àṣírí mi fi lè bò? Ìtorí ẹ̀ ni mo ṣe wá. Inú mi, àyà mi já, mi ò wá òkè.
Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi.
Mi rántí bọ̀bọ̀ ọkọ àfẹ́sọ́nà mi tí mo ní mo pàdé yẹn. Òun ni ó fi yé mi pé òun ò lè fẹ́ single mother. Ẹ dẹ̀ mọ̀ mí, èmi ni mo bí Àdúrà. So bí àṣírí mi ò ṣe ní ṣe tú pé èmi gangan ni mo bí Àdúrà, bó ṣe máa dàbẹ́ ni pé mi ò tí ì bímọ rí láyé mi. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mo ti sá di yín, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kójú tì mí, ẹ má jẹ́ kí n ṣẹ̀sín.
Ṣé nǹkan tó fẹ́ sọ náà nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Tó wá kó mi láyà sókè. Ìyẹn ò kí ń ṣe problem now. Àdúrà, ọmọ mi làdúrà. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀, Àdúrà ò dẹ̀ mọ̀ pé èmi kọ́ nìyẹn.
Ẹ ṣé, nísìnyí ni ọkàn mi ṣe balẹ̀. Nǹkan tẹ́ bá fẹ́ fi offer mi sí ni màá gba, àtomi àti anything màá jẹ́ sí.
Ẹ̀wọ̀n ẹni wá jẹ́ sí. Nígbà tí mo ti fẹ́ solve problem ẹ̀. Òun ò ní problem jàre. Ṣé torí ẹ̀ ló fi wá ń disturb rẹ̀?
Mo ní láti.
Ah, ah, ìyàwó ìyàwó, ẹ kú palẹ̀mọ́.